Ọmọ Ọlọ́run àwọn àpọ́sítélì, gbogbo ẹ̀ máa fẹ́ pa ọ́ lẹ́kọ̀ọ́, ẹ̀mí rẹ̀ bọ́ sí i.
They go with their life. They pay it with their life in the name of Jesus.
Raika pali masaida kapo. Wọ́n ká dábàá masaida kapo. Ọlọ́run Ayọ̀ Babalọ́lá.
God of Ayọ̀ Babalola.
Ní gbogbo ibi tọ́nà ti ń dí mọ́.
Wherever that the end Let them move away.
Ọ̀nà ńlá fún ọ̀gá.
In the name of Jesus.
Báyìí mu sinabia. Wọ́n jìgá yín náà bá sinabia. Ìwọ tí wọ́n ń retí pósí rẹ̀.
When they are those that are expecting your casket,
Ẹni tó fẹ́ pọ́nkọ́ fọmọ ẹ̀ di.
The one that want to kill you with blessing with your children. Amen.
Mọ́ìlì mu sinna olùkàpọ̀. Bí Olúwa bá wà ní ìhà tèmi ní tòótọ́.
The Lord is on my side truly.
Gbogbo ilẹ̀kùn ọjọ́ pípẹ́ tí kò sí.
All the doors of the old that has not been opened.
Ilẹ̀kùn sí fún ọ̀gá.